Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ẹ̀yin olólùfẹ́ wa lórí Sunna TV Yorùbá, kẹ́ ẹ̀ túbọ̀ lè gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ. Láti àsìkò yìí lọ, àwọn ètò wa tẹ́ máa láǹfààní àti wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, ètò wa kan, àkórí kan lóṣù kan ni o. Lápèjúwe, fún ti oṣù táwa nínú èyí, a ó máa sọ̀rọ̀ lórí òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàbẹ̀ rẹ̀ tí wọ́n bá ànábì lògbà, tó fi dórí àwọn ìyàwó àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ la sì máa ṣe ní gbogbo oṣooṣù. Àkórí kan oṣù kan ni o, kẹ́lẹ́ túbọ̀ gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ ló fà sábàbí tá a fi ṣe ètò ọ̀hún síbẹ̀. Sunna TV, ìmọ̀lẹ̀ Islam tí ò láfiwé ni. Ẹ máa wò wá, kẹ̀sì máa gbádùn wa.
محمد سيد الكونين والثقلين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tí ó yẹ ká máa fi gbogbo àkíkó wa fi máa dú ọpẹ́ fún, ọba tó fi ìgbésí ayé wa tó fi dùn wá nú, ó fún wa ní ohun tí ó jẹ́ ìsẹ̀mí ní ọ̀fẹ́, ó wá yọ̀ǹda ohun tí a wá ṣe láyé, èyí tí ń ṣe pẹ̀kípẹ̀kí mọ́ ohun tó ní a wá ṣe láyé tí ń jẹ́ ìjọsìn, ó yọ̀ǹda ẹ̀ fún wa. Ó fún wa lẹ́sìn, lẹ́sìn tí ó gbà wá láyè pé ẹ máa lọ ayé tẹ́ ẹ bá ti dáyé, kẹ́yìn náà máa lọ wẹ́sì tẹ́ ẹ fẹ́ ṣe. Ó ní gbogbo ìgbà tí ọmọ ènìyàn àti àlìjẹ̀nú bá ti ń wá, ọba Allah subhanahu wa ta'ala ó ní ká máa wáyé pẹ̀lú ẹ̀sìn tí ọba Allah subhanahu wa ta'ala tó pè lẹ́sìn lọ́dọ̀ rẹ̀ tá a mọ̀ ní al-Islam. Ọba yóò wá ní ká ṣẹ̀sìn yìí lásán. Ọba yìí gbé òjíṣẹ́, ó ti ń gbọ́n òjíṣẹ́ dìde títí ó fi wá fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi wá fi parí gbogbo ìran òjíṣẹ́ tí ọba Allah tó tẹ̀lé tó ń pé ní wàá jẹ́ iṣẹ́ láyé. Ìwọ̀n kẹ́hìn gẹ̀ kọlọ̀mbá ní sàlékún ẹ̀fà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn ará ilé rẹ̀ tí wọ́n gbà fún, náwọn aya, náwọn ọmọ, ọkùnrin wọn ní, obìnrin wọn ní, ọlọ́mọsábà wa sàlékún ìyọ́nú wa. Gbogbo àwọn sahabatul kiram, àwọn àyànfẹ́ ànábì tí Ọlọ́run yọ̀ǹda fún ànábì tí wọ́n jọ lògbà, tí wọ́n sì gbà fún lódodo, tí wọ́n kú, tí wọ́n tán sórí Islam, ọlọ́mọsábà wa sàlékún ìyọ́nú tiwọn náà. Gbogbo àwọn tí wọ́n rí wọn sàhábà ṣùgbọ́n tí wọ́n rà nábì, tá a mọ̀ náà wọn tàbíùn, tí wọ́n tẹ̀lé wọn sàhábà lórí iṣẹ́ dáadáa yìí, Ọlọ́run àtọ́lọ́dọ̀ ọba Allah subhanahu wa ta'ala kó mọ́ sábà wa sàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún wọn.
Àwọn tó ti tọ́lọ́run tó wá ní ká tó padà wá lẹ́yìn àwọn tabi'un, táwọn náà tó àwọn tabi'in, tí wọ́n àwọn sàhábà, táwọn náà tó gba ẹ̀sìn yìí gẹ́gẹ́ bí táwọn sàhábà ṣe gbà lọ́dọ̀ ànábì, tí wọ́n sì ń tẹ̀lé orípa tí ọba Allah subhanahu wa ta'ala tó gbé fún ànábì sallallahu alayhi wa sallam lórí àwọn tabi'u tabi'in títí ó fi wá ń dé ọjọ́ ti tèní àti àkíkò tí a wà yìí. Gbogbo àwọn tí wọ́n ti rìn lérí agbára Islam tí wọ́n ti lọ, lọ́kùnrin wa, lóbìnrin wa, funfun wa ní dúdú wa, rẹ́súrẹ́sú wa, èyí kólọ̀ tó lè jẹ́, ọlọ́mọsábà wa pàápọ̀ kẹ́, kò ṣe ikún wa, kò ṣe ní ìkẹ́ àti ìgẹ̀ fún wa, kò wá sí àlìjẹ́nnà níbi tí wọ́n gbọ́dọ̀ gba ẹ̀san òrè tí kò sí láyé ń bí, tó sì ká ní pé ọ̀dọ̀ Ọlọ́run nìkan náà ní ń bẹ. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jùlọ ní gbogbo àyíká yìí tí a lè máa wà kí yín, ẹ kú gbìyànjú nípa ẹ̀sìn ọba wa Allah, ẹ kú dùn ní, ẹ kú tẹpẹlẹ mọ ohun tí a wá ṣe láyé. Ọba tó ti fún wa ní Ìsìláàmù yìí lọ́fẹ̀ẹ́, táwa náà tá a máa wá ṣàmójútó Ìsìláàmù wa, àbẹ̀rẹ̀ kí ọba Allah a'inna ala dhikrika wa shukrika wa husni ibadatik. Gẹ́gẹ́ bí tí ànábì ṣe máa tọ́ ń pé kọ́ba Allah kó fún wa sí, kó ràn wá lọ́wọ́, kó gbà wá láyè, kó tì wá lẹ́yìn láti lè mú ohun tí ń jẹ́ òdodo Ìsìláàmù yìí gẹ́gẹ́ bí tí ànábì ti mú wá, táwọn sàhábà ṣe gbà lọ́dọ̀ ànábì, kí ọba Allah kó má ṣe ìran àwa náà ṣe. Ògbó ibikíbi tá a lè máa wà, tá a lè fi máa wọra wa nínú ìlú wa ń bí ni, lẹ́yìn odi ni, gbogbo ibi tá a lè máa wà, àbọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run, orí ajé ẹ̀jẹ̀ tán rẹ̀, kọ́lọ́run jẹ́ kó máa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa gbé o. Ọlá àyípín méjì ọba wa Allah subhanahu wa ta'ala. Ní àdáyarí, gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ láyè yìí tí ẹ fi ń rí wa lò ní gbogbo àyíká yìí tí ẹ gbé ń wò wá, kọ́lọ́run mọ́sá gbà ní ìjọsìn lọ́wọ́ tiwọn náà, kò sí ń sábà bí àánú Ọlọ́run, kò sí ń sábà bí orí àgẹ́gẹ́ tán látàyè fidal qiyama. Kọ́lọ́run jẹ́ káwọn náà kí wọ́n lè pàtàn rí látara àyè yìí báyìí tí Ọlọ́run ní kí wọ́n máa fẹ́ ká máa gbé ìfárá yìí, ìfárá ti tọ́lọ́run àti tànàbì ká máa gbé sáyé. Kọ́lọ́run mọ́sá bá wa san wọ́n ní ẹ̀san olóore. Bá ṣe ń gbé lọ́lẹ̀ tí wọ́n ń gbé lókè yìí, kọ́lọ́run mọ́sá bá fi ṣe àgbéga fún wọn látàyè fidal qiyama. Bákan náà, tọrọ fún àwọn lọ́lá wa, àwọn ẹni ìbùkún, àwọn ẹni ọ̀wọ́n tí wọ́n ń ná ohun tí Ọlọ́run bù fún wọn, tí wọ́n múnú ẹ̀, tí wọ́n ń dà á sí ilé iṣẹ́ yìí báyìí, káwa fi lè máa rí àǹfààní àti lè máa gbọ́ titọ́ Ọlọ́run àti tànábì, kí ọba Allah kó mọ́sá ìgbà ní ìjọsìn lọ́wọ́ wọn. Kọ́lọ́run wá wọlá bá ṣe ń ná fún Ọlọ́run, iná ìtánwó inú ẹ̀sìn wa tá a mọ̀ ní al-Islam, ma naqasat sadaqatun min mal, gẹ́gẹ́ bí tí ànábì ti sọ fún wa pé káwa mùsùlùmí ká máa ná síbi tó tọ́, pàtàkì lọ káwọn yẹn fi máa gbọ́ tọ́lọ́hún, fi gbọ́ tànábì. Ànábì ní kò lè di owó náà kú o. Àwa tọ́lọ́dọ̀ ọba Allah tá à ń ná fún, kó mọ́ sábà wa kára sínú arísìkí náà, ọlá àyíkí méjì ọba Allah. Gbogbo àwọn tí Ọlọ́run wá ní kí wọ́n jogún tírà Ọlọ́run, tí wọ́n sì jogún àwọn ànábì Ọlọ́run níbi ìjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ń wá àyè yìí, àwọn tí ń ti ọ̀nà jíjìn fi wá ní, àwọn tí ń bẹ ní Kòtónú ń bí ní, gbogbo àyíkáyè tí wọ́n fi ń wá, kọ́lọ́run máa ṣe lílọ àti wíwá, kọ́lọ́run máa ṣe nírọ̀ fún wọn. Gbogbo ohun tí wọ́n wá mú wá fún ọmọ aráyé ní àwọn Al-Qur'an àti sunnah nabi sallallahu alayhi wa sallam àti ọ̀rọ̀ nípa àwọn sàhábà àtàwọn olùmọ̀ tí wọ́n mú wá bí ní gbogbo ìgbà, kọ́lọ́run mọ́sá yìí fi san wọ́n ní ẹ̀san olóore. Gbogbo ìrìn àjò wọn tí àwa mùsùlùmí tí gbogbo wa tá a fi lọ gúnlẹ̀ sínú àlìjẹ́nà tí wọ́n ń sáré lẹ́yìn rẹ̀, kí ọba Allah kó bá wù àníyàn náà kó fi san wọ́n ní ẹ̀san olóore. Àtọ̀ fún gbogbo àwọn tí wọ́n ń wá àtàwọn tí wọ́n ò ráyè àti lè wá, àti gbogbo àyíkáyè tó lè kálukú ti ń jíṣẹ́ yìí, inú mọ́sálásí ni, àdúgbò lágbé ń jẹ ní, ilé kéwú lágbé ń jẹ ní, orí láyìn lágbé ń jẹ ní, gbogbo àyè tó ṣe ká ní pé à ń kó titọ́ Ọlọ́run ọba débẹ̀ là ń ṣàlàyé ẹ̀ fáwọn ènìyàn, kọ́lọ́ mọ́sàwọ́ bẹ́ẹ̀ ni kò fi san wá ní ẹ̀san olóore. Àwa kí ní àdáyanrí, àwa kí àwọn olùdarí, àwọn ẹni tí wọ́n ń ṣe táwọn ń gbọ́rọ̀ Ọlọ́run wá, táwọn wá ní Fadilatu Doctor Abdulrahim Sheikh Thani, gbogbo ètò tí wọ́n ń tò káwa mùsùlùmí ká lè máa bẹ́nu ìmọ́lẹ̀ nípa ẹ̀sìn wa, Kó má jẹ́ nǹkan kan náà ni ó sapá wa kàbí nǹkan kan náà la rí, díẹ̀díẹ̀ náà la máa gbọ́. Gbogbo ètò tí wọ́n ń gbé wá tí a fi ń gbọ́ kan sí méjì nínú tí Ìsìláàmù fẹ́, kí ọba Allah kó má paná làákàyè náà, ìmọ́lẹ̀ tí wọ́n fi ń tò, kọ́lọ́run jẹ́ kí ìmọ́lẹ̀ náà tún máa tàn jù báyìí lọ. La ilaha illallah. Ìjókòó wa ní dédé àkíkò tí a wà yìí, àwọn náà ní láti lè mú wá nípa ìtàn àwọn tó ṣe ká ní pé a gbọ́dọ̀ mọ̀ nípa wọn. Àwọn náà nípa ohun tó ti jẹ́ ìtàn tó ti so mọ́ baytu rasulillahi sallallahu alayhi wa sallam, ahlul bayt, àwọn tó jẹ́ àwọn ará alẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí a bá ti ní ànábì sallallahu alayhi wa sallam Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run, tá a mọ̀ ní Muhammad ibn Abdullah ibn Abdul Muttalib, tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọmọ Abdullah ọmọ Abdul Muttalib. Ànábì yìí sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ báwa náà sì mọ̀, abara bí àwa náà ni tí Ọlọ́run sì ní kí kó lọ ayé. Bá a ṣe máa ń lọ ayé náà ni ànábì náà lọ ayé, bá a ṣe ń náya náà ni ànábì náà sì náya. Bẹ́ẹ̀ náà ni ọba Allah subhanahu wa ta'ala ó sì fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ohun tí a mọ̀ ní àwọn ọmọ. Ọlọ́run ọba ó sọ̀rọ̀ méjèèjì fún ní pé ó ṣe ní pípé bó ṣe fún náà àwọn ọmọkùnrin, bẹ́ẹ̀ náà ló tún fún ànábì sallallahu alayhi wa sallam ní àwọn ọmọ obìnrin. Ṣùgbọ́n nínú àwọn tí a padà sọ̀rọ̀ nípa wọn nínú ìrántí tí a wà ní dédé àkíkò tá a wà yìí, òun náà ni nípa àwọn ọmọ obìnrin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ ọba Allah subhanahu wa ta'ala ó fún ànábì sallallahu alayhi wa sallam ní ọmọ obìnrin mẹ́rin. Àkọ́kọ́ inú wa òun náà ni Zainab. Lẹ́yìn Zainab, Ọlọ́run tó fún ànábì sallallahu alayhi wa sallam ní Ruqayya. Lẹ́yìn Ruqayya, gẹ́gẹ́ bí tí àwọn àfáà onítàn ṣe tó, wọ́n ní Ọlọ́run tó fún ànábì sallallahu alayhi wa sallam ní Umm Kulthum. Lẹ́yìn náà ni Ọlọ́run tó fún ànábì ní Fatimatu Zahra. Jàmọ́ obìnrin yìí báyìí, radiyallahu anhunna, kọ́lọ́run bá ní yọ́nú sí gbogbo wọn àtàwọn ọkùnrin wọn látòkèdélẹ̀. Ṣùgbọ́n níbi ìdánilẹ́kọ̀ọ́ yìí, insha Allah, bi qudrati Rahman al-Qadir, pẹ̀lú àánú Ọlọ́run ọba, ọba oníkẹ́, ọba alágbára, àwọn ọmọ tí a padà sọ nípa wọn nínú àwọn ọmọbìnrin yìí, a sọ nípa Ruqayyatu bintu Rasulillahi sallallahu alayhi wa sallam, a sọ nípa Ruqayya ọmọ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam radiyallahu anha. Bákan náà, báyìí bá tún gbà wá sí dáadáa, a tún sọ nípa Umm Kulthum bintu Rasulillahi sallallahu alayhi wa sallam, kọlọ̀nba ni yọ́nú sí òun náà. Ǹjẹ́ ní báyìí á gbé lórí obìnrin yìí tí ń jọmọ ànábì tá a mọ̀ ní Ruqayyatu bintu Rasulillahi sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ náà ọmọ ànábì tí ń jọbìnrin Ruqayya, tí bàbá rẹ̀ ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ruqayyatul Hashimiyyatul Qurashiyya. Yẹ gẹ́gẹ́ bá náà sì mọ ìran bàbá rẹ̀, àwọn náà ni wípé àwọn ọmọ Hashim tí wọ́n jáde látara ìran tá a mọ̀ ní ìran Quraysh ní ilẹ̀ Mẹ́kà. Jẹ́ anabi sallallahu alayhi wa sallam, òun ni bàbá fún Ruqayya, tí Ruqayya ó máa jẹ́ ọmọbìnrin Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa hiya ibnatu thaniya linnabi sallallahu alayhi wa sallam. Tí a bá wá ń ka àwọn ọmọbìnrin anabi sallallahu alayhi wa sallam, Ruqayya yìí òun náà ni obìnrin elékejì tí Ọlọ́run fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam min zawjatihi Khadijatu bintu Khuwaylid. Jẹ́ ẹni tó wá bí Ruqayya yìí fún anabi sallallahu alayhi wa sallam, òun náà ni ìyàwó àgbà tí gbogbo wa náà mọ̀ ní Khadija ọmọ Khuwaylid.
Òun náà ni ìyá Ruqayya tí ń jẹ́ ọmọ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ruqayya yìí tí ń jẹ́ ọmọ obìnrin kejì fún ànábì sallallahu alayhi wa sallam, àwọn àfọwọ́n onítàn fi yé wa wípé wulidat qabla al-bi'thati bi sab'i sanawat. Nígbà wo ni wọ́n bí sáyé? Wọ́n ní wọ́n bí Ruqayya sínú sẹ̀mí ayé yìí báyìí kó tó di pé Ọlọ́run gbé ànábì dìde, ìbí kó tó di pé Ọlọ́run ní kí ànábì kó gbaṣẹ́ ìjẹ́ ànábì ìlọ́pọ̀ àwọn èèyàn sí ojú ọ̀nà títọ́ Ọlọ́run ọba, ìbí kọ́lọ́run tó sọ ànábì di ànábì, òun náà ni ọba Allah subhanahu wa ta'ala ó ti fún bàbá rẹ̀ tí ń jẹ́ ànábì, ó fún ní ọmọ tí ń jẹ́ Ruqayya yìí báyìí kọ́lọ́run tó gbé ànábì dìde, ìjẹ́ ọdún 7 síwájú ìgbé ànábì dìde, jẹ́ ọdún 7 síwájú ìgbé ànábì sallallahu alayhi wa sallam dìde, òun náà ni ọba Allah ó fi Ruqayya ó fi tọrẹ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ́ Ruqayya yìí ẹ̀yìn pé Ọlọ́run ní kó bá wọn yẹn níwájú lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, pé àkíkò tí wọ́n wá bí sí òun náà ni qabla al-bi'tha bi sab'i sinin, yẹn pé síwájú ká tó gbé ànábì dìde, òun náà ni ọmọ àyí báyìí Ọlọ́run fi wíwáyẹ̀ fi kẹ́ ànábì sallallahu alayhi wa sallam. Òun náà àwọn ìrìn àjò tí ọmọ àyí tí a mọ̀ ní Ruqayya yìí tó wá ń rìn, ọjọ́ àwọn èèyàn tó ṣe, ó jẹ́ èèyàn kan tó ṣe ká ní pé ó ní àkọọ́lẹ̀, ó sì nítàn, ní ìtàn tó ṣe ká ní pé ó tóbi, ní ìtàn tó ṣe ká ní pé ó bù háyà tó pa bàbá rẹ̀ àti òun àti ìṣẹ̀mí àwùjọ tó wà nígbà náà. Bákan náà ó tún ní ìtàn tó ṣe ká ní pé Ọlọ́run ọba ó lò ní ìtàn tí Islam fi ṣe kí ni ó fi dé àwọn àyè kan, kàbí wọ́n fi gbé Islam lọ sí àwọn àyè kan nígbà tí ọba Allah subhanahu wa ta'ala ó ní kí kó máa lọ ayé. Òun ló fi gbà ló fà á ló fi gbajúmọ̀ nínú tíra yìí pé tí wọ́n máa ń pè ní kí ni sahibatul hijratayn, tó ń pé ó padà bá ọkọ rẹ̀ fi ṣe hijra méjèèjì tí ó wáyé nínú Islam. Àwọn náà tá a bá ti ń gbọ́n pé wọ́n ṣe hijra, òun náà ní ká fi àyè tó ṣe ká ní pé wọn ò fẹ́ ṣe tọ́lọ́hun ti ṣaitan tí èṣù náà fẹ́ máa ṣe ń bẹ́ẹ̀ ni, wọn fẹ́ rí àwọn fẹ́ gbà síláàmù láyè, wọn sì fẹ́ gbà àwọn mùsùlùmí láyè, ebi kí wọn wá gbé ẹ̀sìn yẹn sá kó láyè yẹn lọ síbi tó ṣe ká ní pé ló gbé rí ìgbà láyè fi ṣe ohun tí Ọlọ́run ní kó wá ṣe láyè. Jẹ́ Ruqayya tí a ń sọ yìí, Ọlọ́run ní kó ṣe àwọn hijira méjèèjì tí ó wáyé ní Islam. Hijira àkọ́kọ́ tí àwọn èèyàn kò ní Mẹ́kà, táwọn sahaba nabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n fi Islam, tí wọ́n fi Mẹ́kà lẹ̀, tí wọ́n gbé ẹ̀sìn wọn lọ sí ìlú kan tá a mọ̀ ní El Habasha, tí gbogbo wa mọ̀ lé ní Ethiopia, ní ọ̀dọ̀ wa tá a mọ̀ ní Ethiopia. Ìyẹn ibẹ̀ náà ni Ànábì kọ́kọ́ yọ̀ǹda fáwọn sahaba ní pé kí wọ́n kọ́ gbé Islam lọ. Gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ ọ́ pé lẹ́yìn náà ni Ọlọ́run tó wá yọ̀ǹda fún Ànábì sallallahu alayhi wa sallam gbé kí Ànábì gangan pẹ̀lú àwọn sahaba kí wọ́n padà wá ṣe hijra lọ sí ibi tá a mọ̀ ní El-Madinatul Munawwara, tá a mọ̀ ní Madina ní ọjọ́ títì ní. Ǹjẹ́ Ruqayya yìí ẹ̀ ń pé ó wà nínú àwọn tí wọ́n gbé Islam wọn jáde lọ àwọn àyè méjèèjì tí a ń sọ yìí. Ṣùgbọ́n tí ẹ bá ń tẹ̀lé wa dáadáa, a rí pé a sọ wípé Ruqayya ti wáyé qabla al-bi'tha, kan tó gbé ànábì dìde sallallahu alayhi wa sallam, òun náà ni wọ́n bí Ruqayya sáyé. Ìyẹn pé ó sì àwọn ìsẹ̀mí, ó ti bá àgbésí ayé lọ kó tó di pé Ọlọ́run sọ fún ànábì pé kum dìde fa andhir, ó máa wá lọ sí kìlọ̀ fáwọn ọmọ aráyé. Ǹjẹ́ ó ti lo ìsẹ̀mí kan, ìyẹn ìsẹ̀mí kí Islam tó kó tó dé. Ǹjẹ́ Ruqayya wọ́n bá wọn lo ìsẹ̀mí yìí báyìí ní ilẹ̀ Mẹ́kà, débi pé ó lo ìsẹ̀mí, ó sì bẹ̀rẹ̀ sí lo ọ̀dọ́ǹde rẹ̀ títí òun náà fi tó láti wí pé ó yẹ kó ní adé orí.
Nígbà tí Ruqayya tí ó fẹ́ padà wá ní ẹni tí ó máa jẹ́ ọkọ fún, tazawajaha Utbatu ibn Abi Lahab, ẹni tí Ọlọ́run ní ó kọ́kọ́ fẹ́ nígbà tí Islam ò tí ì dé, tá a fi lè máa lo ìdájọ́ Islam. Àwa náà sì mọ̀ pé ká tó gbé ànábì dìde sallallahu alayhi wa sallam, ẹ̀sìn tó gbajúmọ̀ ní Mẹ́kà òun náà ni kí wọ́n máa bọ, ká máa pín nǹkan míì lẹ́yìn Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Àyàfi àwọn àyè díẹ̀ díẹ̀ tó ṣe ká ní pé àṣẹ́kù ojú ọ̀nà tí ànábì wa Isa alayhi salam tí ó fi àwọn jàmáà rẹ̀ sí, ó sì ṣẹ́kù ní àwọn agbègbè kan bí ó tẹ́ pọ̀. Ṣùgbọ́n èyí tó gbálejò òun náà ni wípé ọ̀gọ̀rọ̀ náà àwọn Quraysh wọ́n ń jọ́sìn fún nǹkan míì lẹ́yìn ọba Allah subhanahu wa ta'ala, tí Ọlọ́run ọba ò sì gbé ànábì kan dìde lọ́dọ̀ wọn síwájú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ Ruqayya yìí nígbà tí ó dàgbà tí ó fẹ́ ní ọkọ tó fẹ́ ní adé orí, jẹ́ ẹni tí ń ṣọkọ fún gbà náà òun náà ni adáwọkọ lẹ́ẹ̀kan tá a mọ̀ ní Utba ọmọ Abi Lahab. Àwọn náà sì ti mọ̀ bí tí Abu Lahab yìí bó ṣe jẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ ọ̀kan náà àwọn bàbá rẹ̀ tó ṣe ká ní pé bàbá kan náà ló pa wọ́n pọ̀ pẹ̀lú bàbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a mọ̀ ní Abdullah. Abdullah tí ń jẹ́ bàbá ànábì pẹ̀lú Abu Lahab tí ń jẹ́ bàbá Utba, ọmọ bàbá kan náà ni wọ́n. Ní bàbá kan náà ló bí wọn. Nígbà tí Ọlọ́run ti wá gbé ànábì sallallahu alayhi wa sallam dìde, jẹ́ pé ọmọ rẹ̀ tí ń jẹ́ Ruqayya ó ti ń ṣèyàwó ní ọ̀dọ̀ ọmọ Abu Lahab tí ń jẹ́ Utba. Jẹ́ Abu Lahab ó máa jẹ́ bàbá ọkọ fún Ruqayya tí ń jẹ́ ọmọ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo yìí tá à ń sọ yìí qabla al-Islam, qabla bi'thati al-Islam, qabla bi'thati al-Islam, kó tó di wípé Ọlọ́run bá gbé anabi sallallahu alayhi wa sallam kó tó gbé dìde ni. Yẹn pé Ruqayya ń jẹ́ aya fún Utba ọmọ Abi Lahab. Àwọn ń lò sẹ̀mí yìí, wọ́n ń lò sẹ̀mí yìí lọ títí ọba Allah subhanahu wa ta'ala ó fi padà gbé anabi sallallahu alayhi wa sallam, ó fi gbé dìde. Ẹgẹ́ báwa náà ṣe wá máa ìdúró tí Abu Lahab ti ń jẹ́ àbúrò bàbá kàbí ẹ̀gbọ́n bàbá fún anabi sallallahu alayhi wa sallam, dídúró tó dúró ní dídúró ọ̀tẹ̀, dídúró tó dúró ní dídúró wípé òun ò fẹ́ rí anabi sallallahu alayhi wa sallam kí anabi pèpè sí ojú ọ̀nà ọba wa Allah. Tí anabi fi pe gbogbo àwọn ará Mọ́kà níjọ́ tó pè wọ́n láti ṣàlàyé wípé Ọlọ́run bá ó gbé òun dìde lẹ́ni tó ṣe ká ní pé kóun máa jẹ́ olùfọ́wọ̀nyàn nírò nípa oríire tí ń bẹ fẹ́ni tó bá fi ìgbésí ayé fi sin Ọlọ́run. Ọlọ́run sì gbé òun dìde lẹ́ni tí ó máa jẹ́ ìkìlọ̀ fún gbogbo ẹni tó bá ṣe ká ní pé ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba kí àtúbọ̀tán rẹ̀ kó bá lọ já sí ilé iná. Àwa náà sì máa nígbà tá ànábì pè wọ́n tí wọ́n sì wá tànàbí ṣàlàyé ìjọ náà, gẹ́gẹ́ bí ànábì sọ fún wọn pé wọ́n bọ́n ṣe máa ń pé olódodo lòun, òun kì í parọ́. Gẹ́gẹ́ bá wa náà ṣe mọ́nú ìtàn, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jáde ìjọ náà tó fi takò ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní Abu Lahab, tó ń sọ fún ànábì pé tabban lak wa li sa'iri yawmik, òfò kó máa jẹ́ tiwa ànábì ní dédé àkíkò tó pè wá sí yìí tó pè wá jọ àti gbogbo ọjọ́ tó fẹ́ lò lénìí, tó fi ń ṣépè tí Abu Lahab fi ń bú èpè fún ọmọ bàbá rẹ̀ fún ẹ̀jẹ̀ rẹ̀ ní ìjọ náà. Àkíkò tí Abu Lahab sì ń ṣe yìí, tí ń ṣe gbogbo kinní yìí, ọmọ anabi sallallahu alayhi wa sallam tí ń jẹ́ Ruqayya ń bẹ ní ọ̀dọ̀ ọmọ rẹ̀ tí ń jẹ́ aya. Ọba Allah subhanahu wa ta'ala ó wá sọ sura kan kalẹ̀ Ní ìjọ náà tó ṣe ká ní pé à ń kà títí di ọjọ́ títì ní Ọlọ́run má ṣe jẹ́ ká fi orí padà dálẹ̀ o. Ọlọ́run má ṣe wá ní sábàbí fìtínà, má ṣe wá ní sábàbí ohun tí ìbálẹ́jẹ́ ọbú wàhálà ó fi sọ̀kalẹ̀ láti ní sábà. Ìṣesí Abu Lahabi yìí ó bí ohun tí ń jẹ́ odidi sóra kan nínú tírà Ọlọ́run tá a mọ̀ ní Suratul Masad, níbi tí ọba Allah subhanahu wa ta'ala tó gbé sọ̀kalẹ̀ pé tabbat yada Abi Lahabin wa tab. Ayàtà kàyí ǹjẹ́ òfò kó máa bá ọwọ́ méjèèjì tí wọ́n Abu Lahabi tó fi ń tàka, tó fi ń nàka sáà Nabi sallallahu alayhi wa sallam. Òfò àyìnbá fi mú nǹkan re, àyìnbá jèrè, òun náà ni kó máa jẹ́ tí wọ́ tó ṣe ká ní pé òun ṣẹ́bi luta ni òjíṣẹ́ tàwọn ọlọ́wọ́n ọba. Jẹ́ nígbà táyà yìí sọ̀kalẹ̀, àyà yìí báyìí ó jẹ́ ohun tó ṣe ká ní pé Ọlọ́run fi dá èsì padà fún gbólóhùn tí Abu Lahabi tó pè fún Nabi sallallahu alayhi wa sallam, ní ohun tó ṣe ká ní pé òun ló yẹ ká máa retí ní pé kó sì ràn lọ́wọ́ fẹ́sìn Ọlọ́run, tó ń pé ọ̀nkúlú ní ń jẹ́ fún Nabi sallallahu alayhi wa sallam, òun náà ló kọ́kọ́ gbé ọ̀tá fi hàn Nabi sallallahu alayhi wa sallam, tí ọmọ Nabi sallallahu alayhi wa sallam ó sì ń bẹ lọ́dọ̀ ọmọ rẹ̀ nígbà náà. Èyí báyìí ó bí wàhálà láàrin Anabi sallallahu alayhi wa sallam pẹ̀lú Abu Lahab, débi pé wàhálà yìí inú ilé àwọn Abu Lahab, tá a bá nínú ilé rẹ̀, òun gángan fún ara rẹ̀ àti aya rẹ̀, torí Ọlọ́run padà sọ̀rọ̀ aya rẹ̀ gángan, wa imra'atuhu hammalatal hatab, ìyàwó rẹ̀ tí ń jẹ́ ìyá ọkọ fún ọmọ anabi sallallahu alayhi wa sallam, òun náà dúró dúró èṣù, òdodo Shaitan, òdodo ẹni tó ṣe ká ní pé ń lọ kó jàǹbá sójú ọ̀nà fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ ìdílé wọn ní àdáyanrí, ìdílé Abu Lahab, bàbá yìí àti ìyá yìí wọ́n dúró lẹ́ni tó ṣe ká ní pé wọ́n fẹ́ rí anabi sallallahu alayhi wa sallam. Ẹgbẹ́ báwa náà báyìí sí mà, bí wọ́n bá dúró lẹ́ni tó ṣe ká ní pé ó bá ti gbé ìjà àti ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀ lókè tó ti kó sọ́kàn nípa ṣètàn, tó bá ti gbé dúró sọ́kàn fún yàn, ẹ̀yìn pé kò lè fẹ́ ọmọ yẹn sójú. Ẹni tí ń bẹ́ ẹja ni tó bá rí ọmọ ẹ̀ ń gbà míì ni ẹ̀yìn pé ló máa rí ìbànújẹ́, ló máa banújẹ́ látàrí pé bá rí ọmọ yẹn gẹ́gẹ́. Èyí ló mú ẹgẹ́ bí táwọn àfọ́n níta míì ṣe gbé wá, ló mú Abu Lahab ló sọ fún ọmọ rẹ̀ Utba ibn Abi Lahab bí kò kọ Ruqayya tí ń jẹ́ ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé kó kọ́ lẹ̀, kó kọ Ruqayya lẹ̀, kó má fẹ́ Ruqayya má, ń bá bá rẹ̀ lòún sọ bẹ́ẹ̀. Àwọn ẹlòmíín sì gbé wá pé qalat lahu ummu, ìyá rẹ̀ tí ń jẹ́ Ummu Jamil bintu Harbi ibn Umayya, tí ń jẹ́ Ummu Jamil, tí ń jẹ́ ìyá ọkọ fún Ruqayya tí ń jẹ́ ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ní sọ fún ọmọ rẹ̀ pé dandan ni kó fi Ruqayya tí ń jẹ́ ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, níbi tí gbé sọ pé ya bunay, níbi tí ìyá yìí tí ń jẹ́ ìyá ọkọ rẹ̀ tí ń jẹ́ ìyàwó Abu Lahab tí ń sọ fún ọmọ rẹ̀ pé wọ́n máa mi o, talliqha, mọ̀ pé láṣẹ ni o, òun láti lè kọ Ruqayya tí ń jẹ́ ọmọ Ànábì sallallahu alayhi wa sallam, òun láti lè kọ́ lẹ̀. Ìbáà jẹ́ bàbá ọkọ ló sọ bẹ́ẹ̀ ni, ìbáà sì jẹ́ ìyá ọkọ náà ló sọ bẹ́ẹ̀ ni. Ìkíní kejì rẹ̀ náà ni wípé asá àti wípé ìkórìíra tí wọ́n ti ní sí bàbá rẹ̀ tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n ti mú ànábì gẹ́gẹ́ bí ọ̀tá wọn tó sì jẹ́ ẹ̀jẹ̀ wọn tí ń jẹ́ ọmọ wọn. Ẹ̀rí ìkórìíra yìí òun náà ni wọ́n fi kọ ọmọ rẹ̀ tí ń jẹ́ Ruqayya bintu Rasulillahi sallallahu alayhi wa sallam. Èyí tá a bá ti wò dáadáa, a rí pé ọba Allah subhanahu wa ta'ala Ó ṣe ẹ̀sìn yìí ní ẹ̀sìn tó ṣe ká ní pé èèyàn ó fi jèrè ayé, èèyàn ó fi jèrè alqiyama ni. Anabi sallallahu alayhi wa sallam kò lè jẹ́wọ́ kí ọmọ rẹ̀ obìnrin kó máa gbé lábẹ́ gèǹfèrí nígbà tí wọn bá ti gbà fún Ọlọ́run. Ṣùgbọ́n látara wípé àwọn gangan ìdúró ń pé wọn fẹ́ gbà fún Ọlọ́run, ìdúró ń pé wọn àlè gbà fún Anabi sallallahu alayhi wa sallam, ìdúró náà wọn tẹ́ ẹ̀ tí ìjẹ́ ká Anabi máa bá ìdájọ́ débi wípé sí ọmọ mùsùlùmí lóbìnrin máa lọ fẹ́ gèǹfèrí lọ́kùnrin, táwọn náà ti lé Ruqayya dànù pé kò lè jẹ́ ọmọ tiwọn. Abẹ́ Ọlọ́run, gbogbo àwọn ọmọ wa tí wọ́n ń bẹ ní abẹ́ mùsùlùmí, Ọlọ́run má yọ wọ́n kó ń bẹ́ o. Gbogbo àwọn ọmọ tó ṣe ká ní pé ààyè tí wọ́n wà kì í sáyè tó yẹ kí wọ́n wà, tó jẹ́ àwọn ọmọ wa lóbìnrin, kọ́lọ́run má sábà wa dá wọn padà sí ojú ọ̀nà òdodo. Hada wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdah, wassalatu wassalamu ala man la nabiyya ba'dah, wa ala alihi wa ashabi wa sallama tasliman kathira. Lẹ́ẹ̀kan sí adúwọ́pẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba olébùwú kẹ́ fún gbogbo ẹ̀dá tí ó dá sáyé ní àdáyanrí, ọba tí wọ́n ń fi àtìlẹ́yìn rẹ̀ àti ààbò rẹ̀ àti ìdùnnú rẹ̀ àti orí ajẹ́jẹ́ tán rẹ̀ fún àwọn tí wọ́n yọ̀ǹda àgbésí ayé wọn fún ọba Allah níbi ìjọsìn àti níbi ìgbà fún Ọlọ́run ọba àti níbi ìgbà fún Nabi sallallahu alayhi wa sallam. Àtọ̀lọ́dọ̀ ọba wa Allah kó bá ní sàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ gbogbo ayé, àlìjẹnú bẹ ní ọmọ ènìyàn bẹ ní, tó sì ká ní pé Ọlọ́run bá gbé ànábì sallallahu alayhi wa sallam ó gbé dìde kó bá lè máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. Àbí Ọlọ́run bá tó ti fún wa ní ojú ọ̀nà dùnú yìí tí ọba Allah ní ká tọ̀ láyé tá a wà yìí, Ọlọ́run mọ́sàgá mọ́jà mọ́ ohun tí ń jà padà sí ibú léyìíkéyìí tó lè jẹ́, tí bí ẹ̀sìn ní, tí bí àlàáfíà ní, tí bí ìkẹ́ ní, tí bí ìbùkún ní, kọ́lọ́run mọ́jà mọ́ ohun tí ń jẹ́ àpadà sí ibú. La ilaha illallah. Ìdánilẹ́kọ̀ọ́ kàbí ìrántí tí a ń bá lọ nípa àwọn ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní àdáyanrí tá à ń sọ̀rọ̀ nípa Ruqayyatu bint Rasulillahi sallallahu alayhi wa sallam. Àbáwọ̀ débi wípé àwọn ọkọ rẹ̀ lórí bàbá ọkọ rẹ̀, ìyá ọkọ rẹ̀, tásẹ̀ ti wá pé kí Utba tí ń jẹ́ ọmọ tàwọn kò kọ Ruqayya tí ń jẹ́ ọmọ Ànábì sallallahu alayhi wa sallam kò kọ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọmọ yìí sì tẹ̀lé àwọn àṣẹ àwọn òbí rẹ̀ tí ó sì kọ Ruqayya radiyallahu anha, ó sì kọ̀ lẹ̀. Kódà wọ́n ní ìtagbé wá wípé kótó di wípé Utba, kótó di wípé ó kọ Ruqayya ẹlẹ́, a máa wá sọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, ìyẹn àná rẹ̀ tí ń jẹ́ Utba yìí, a máa fi Ànábì fi ṣe yẹ̀yẹ́, a máa ṣe ohun tí kò yẹ kíyàn ṣe wájú Ànábì. Kódà àwọn ẹlòmíì bá débi pé àti ẹ̀ máa faṣọ Ànábì, àwọn ẹlòmíì ní àti bẹ́ẹ̀ máa sítọ́ sí Ànábì sallallahu alayhi wa sallam pé mo kọ ẹ̀sìn wa Ànábì lẹ̀, mi bẹ́ sí ẹ̀sìn ìlí sí ẹ̀sìn tó ní á ṣe bákan náà, bí mo ṣe kọ ẹ̀sìn ẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ náà mo tó kọ mi lẹ̀. La ilaha illallah. Wọ́n ní àìnẹ́kọ̀ọ́ yìí, àìmáfihàn fi pèèyàn ó pọ̀ fún Utba sára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ohun tó ṣe ká ní pé Àtọ̀dọ̀ àwọn òbí rẹ̀ méjèèjì náà ni anabi sallallahu alayhi wa sallam ó ti rí nǹkan tí ó jọ bẹ́ẹ̀. Kó ló di wípé Utba ti ń jẹ́ ọkọ Ruqayya lákọ́kọ́ yìí, òun náà ó ń ṣe bẹ́ẹ̀ fún anabi. Òun ló fà láàmú bánú tíra tí ń sọ nípa ìtàn tí apá kan náà àwọn olùmọ̀ ní lam yathbut hadha al-athar an nabi sallallahu alayhi wa sallam, táwọn olùmọ̀ míì sì sọ wípé kò fẹ́ẹ̀ fẹsẹ̀ fi rinlẹ̀. Ṣùgbọ́n tí a bá wọnú tíra ń gbà mí àbá lọ́dọ̀ àwọn àfáà mi gẹ́gẹ́ bí al-Hakim tí ó ní ó wọlé, tí àfáà wọn ní hadith al-Dhahabi tóun náà ni ó sì wọlé nínú àwọn àfáà tí wọ́n sì gbà wọlé, àrínú wọn mélòó kan. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àfáà míì tó jẹ́ àwọn muhakkikun lákìkò tá a wà yìí, wọ́n ní ọ̀rọ̀ tá a fẹ́ mẹ́nu bà yìí kò fẹ́ fẹsẹ̀ fi rinlẹ̀ tó. Òun ni pé wọ́n ní nígbà tí wàhálà wọ́n tó bá fẹ́ máa pọ̀ sí ànábì sallallahu alayhi wa sallam, wọ́n ní ànábì wa bẹ Ọlọ́run fún ó kọjá àyè, wọ́n ní ó kọjá àyè, wọ́n ní ànábì bẹ Ọlọ́run, ànábì sẹ́bílẹ̀, ànábì bẹ Ọlọ́run pé kọ́lọ́run jẹ́ kí ohun tí ń jẹ́ ọ̀kan náà ajá Ọlọ́run, nǹkan mógun Ọlọ́run ọba kan kọ́lọ́run kó hàn sí. Wọ́n ní ànábì sọ pé Allahumma sallit alayhi kalban min kilabi in sahha al-hathar, tí ọba fẹsẹ̀ fi rinlẹ̀. Sáwa náà sì mọ̀ pé ọ̀rọ̀ ìtàn ni qabla al-bi'tha an-nabi, qabla bi'thati an-nabi sallallahu alayhi wa sallam, àti ń pé kó ló di pé wọ́n gbé ànábì sallallahu alayhi wa sallam, wọ́n gbé dìde ni. Ẹ pé ọ̀rọ̀ máa wà níbi sí ọ̀rọ̀ tá à ń sọ yìí ó fẹsẹ̀ fi múlẹ̀ lódodo kàbí díẹ̀díẹ̀ wà ń bẹ̀ níbi ọ̀rọ̀. Ṣùgbọ́n ibi tá a fẹ́ lò ní wípé wọ́n ní ànábì sẹ́bi pé kí ọba Allah kó ń ajá rẹ̀ inú àwọn ajá Ọlọ́run, ẹgbẹ́ ọmọ ogun Ọlọ́run ọba tí máa ń ṣèyàn yẹ́lẹ́yẹ́lẹ́ kọ́lọ́run hàn sí. Ìgbà àdúrà àti èpè tí ànábì ṣe sí yẹn, wọ́n ní bàbá rẹ̀ gangan tí ń jẹ́ Abu Lahab, wọ́n ní ó mọ̀ pé ọ̀rọ̀ ànábì ò lè lọ láìṣẹ, ọ̀rọ̀ ànábì ò lè lọ láìṣẹ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe mú wá nù tán pé ọwọ́ àdójọ́ kan wọ́n rìn àjò lọ sílẹ̀ Sham. Ìrìn àjò yìí báyìí níbi tí wọ́n gbé wà tán kó àwọn jọ sí, wọ́n ní Asad tí ń jẹ́ kìnìún, pé Ọlọ́run sì gbé sí kìnìún kan dìde. Ibi tí wọ́n túbà yìí wà yìí gangan, wọ́n ní kìnìún yìí sì ń dá àwọn èèyàn kọjá, kó sí gangan fáwọn èèyàn lóru. Ṣùgbọ́n wọ́n túbà yìí náà gangan ló lọ́ọ́ bá, ló lọ́ọ́ ṣe kíni, ló lọ́ọ́ ṣe léṣe. Pé àdúrà tá nàbì ṣe yẹn, wọn ló gbà lérè. Tó bá ṣe ká ní pé àgbàwá yìí báyìí ó fẹsẹ̀ fi rinlẹ̀ gẹ́gẹ́ bí tí a ṣe mú wa ní wájú. Ìpín bẹ́ẹ̀ náà àwọn àfa tí wọ́n gbà wọlé, ń sì bẹ́ẹ̀ náà àwọn àfa tí wọ́n sọ pé lam yathbut ani nàbí sallallahu alayhi wa sallam. Lẹ́yìn gbogbo eléyìí tí wọ́n ti wá kọ ìyá ọmọ ànábì ńlẹ̀ tí ń jẹ́ Ruqayya, Ìsìláàmù ti wá dé nísìn. Nígbà tí wọ́n gbé ànábì dìde nísìn, tí ó ti di wàhálà débi wípé ìgbé ànábì dìde òun ní í ṣe sábàbí tí wọ́n fi ń kọ́ ọmọ ànábì lẹ̀. Bí yàn bá ti wá gbà fún Ọlọ́run ọba, ká tó wá ní ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá ń yan ẹlòmíín pé kó wá tọrọ Ruqayya lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam láti fi ṣàyà. Ẹni tó wá tọrọ ànábì, tó wá tọrọ Ruqayya tí ń jẹ́ ọmọ ànábì yìí lọ́dọ̀ ànábì pé fún mi lọ́mọ yìí kí fi ṣàyà, ń jẹ́ Uthman ibn Affan, tá a mà ní khalifa ẹlẹ́kẹta lẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ yẹn, ẹni tí Ruqayya wá padà wá fẹ́ òun náà ni Uthman ọmọ Affan radiyallahu anhuma, kọ́lọ̀ mọ́sàbà wa yọ́nú sí àwọn méjèèjì, ọkọ àti aya. Tí Ruqayya sì bí ọmọ ọkùnrin fún Uthman ní àkíkò náà, tó bá tẹ̀sí ká ní pé àwọn olùmọ̀ fi yé wa pé ọmọ náà Ọlọ́run ò ní kó lo ìgbà tí ọpẹ́ tó fi jẹ́ Ọlọ́run bá nípè, ṣùgbọ́n Ọlọ́run bá ó kẹ́ wọn pẹ̀lú kẹ́ ọmọ pé Uthman Ọlọ́run bù lọ́mọ látara ìyàwó rẹ̀ tí ń jẹ́ Ruqayya. Pé lẹ́yìn ìgbà tí ìgì báyìí ti wá dọ́gba láàrin Uthman àti aya rẹ̀ tá a mọ̀ ní Ruqayya nílẹ̀ Mẹ́kà, ìgbà tí wàhálà àwọn gèfè máa wá pọ̀ fún àwọn mùsùlùmí dédé àkíkò yẹn, hajara Uthman biha ila ardil Habasha. Uthman ó wá ṣe hijira, ó wà nínú àwọn tó ṣe hijira tí wọ́n kún lẹ̀ Mẹ́kà pẹ̀lú Islam. Ìyẹn pé nígbà tí Uthman fẹ́ ṣe hijira Tó fẹ́ kó ń lè Mẹ́kà sí lọ sí Habasha tá a mọ̀ ní Ethiopia yẹn, òun pẹ̀lú ọmọ ànábì tá a mọ̀ ní Ruqayya ni wọ́n jọ lọ, òun pẹ̀lú aya rẹ̀. Ẹ̀rí èyí ni ń túmọ̀ wípé gbogbo pò tí yẹn lè wà, ó bá àjọ ọmọ president, ó bá àjọ ọmọ minister, ó bá àjọ ọmọ kankan, tí ọkọ ẹ bá ti ní báyìí ló yá, báyìí náà ló yá. Pé Ruqayya ò sọ pé ọmọ ànábì, ọmọ ànábì lèmi o, ààyè ní fi bàbá mi lẹ̀ o, bàbá mi kún Mọ́kà o. Ruqayya sì fi bàbá rẹ̀ lẹ̀, ó sì tẹ̀lé ọkọ rẹ̀ tí ń jẹ́ Uthman, wọ́n jọ ṣe hijira lọ sí ilẹ̀ Habasha nígbà náà lọ́hùn. Summa raja'a biha ila al-Madina. Ẹ̀rí nígbà tí wọ́n ti wá padà wá gbọ́ pé alhamdulillah, anabi gangan ti wá padà wá ṣe hijira lọ sílẹ̀ Madina o. Nígbà tí Uthman fẹ́ máa darí lọ Madina, òun pẹ̀lú aya rẹ̀ tí ń jẹ́ ọmọ anabi sallallahu alayhi wa sallam Ruqayya, òun náà ni wọ́n tún jọ lọ sí ilẹ̀ Madina. Wa fi gazwati Badri kanat marida. Nígbà tí ó wá di àkíkò tí anabi jagun àkọ́kọ́ tá mọ̀ ní ogun Badr, ogun tí anabi kọ́kọ́ jà, nígbà tí anabi délẹ̀ Madina, tí àwọn gèfèrí tó kó wàhálà wọn wá bá anabi pé ànámọ̀ yìí, Ìsìláàmù tó ń pariwo yìí àìsẹ́ a ní akọ Ìsìláàmù nílẹ̀ Mẹ́kà, ògbé lọ Madina, wọ́n ń gbé láyè, irọ́, àtògbéjà wá Madina. Níbi anabi wá pàdé wọn, òun náà ní Badr. Ní àkíkò tí àwọn anabi tó wá lọ sí ogun Badr yìí, kanat marida, ẹ̀rí wọn ní Ruqayya ara òyà kí bàbá rẹ̀ tó wá lọ sí ogun Badr láti lọ jagun. Ọlọ́run mọ́sá làwá kúnnù wàhálà ayé, ara Ruqayya ara òyà. Fabakiya bi janibiha yumarriduha. Uthman wá tẹ̀lé ànábì lọ sójú ogun yìí báyìí nítorí ilé, nítorí aya rẹ̀ tí ara òyà. Ó wá ń ṣe ìgbìyànjú, ó ń ṣe ìwòsàn fún, ìmúgbá ìmú àwọn ewé lọ́tún lósì, ń lò fún Ruqayya tí ń jẹ́ ìyàwó rẹ̀. Hatta tuwuffiyat fi Ramadan min as-sanati ath-thaniyati min al-hijra. Pé ìyàwó rẹ̀ tí ń jẹ́ Ruqayya tí ń jẹ́ ọmọ ànábì wá padà wá fayílẹ̀ lẹ́yìn ìgbà tó ṣe àárẹ̀ tí à ń sọ yìí báyìí, ó padà fayílẹ̀ nínú oṣù Ramadan ní ọdún kejì tí ànábì ṣe hijra. Wa kanat wafatuha yawma jaa Zaidu ibn Haritha bashiran bi fatri Badri. Ọjọ́ tó wá padà wá tán tó kò láyé ń ṣe dédé ọjọ́ tí Zaid ọmọ Haritha padà wá bá àwọn ará Madina gbé ogun táwọn ń lọ o, Ọlọ́run ti ní káwọn ṣe kíni, káwọn borí ogun náà. Ǹjẹ́ àwọn mùsùlùmí lọ́lọ́run ni wọ́n borí ogun Badri. Ní àkíkò tí wọ́n àwọn mùsùlùmí ń borí ogun Badri yìí, òun náà ni àkíkò tó ṣe ká ní pé Ruqayya ó padà tọ̀ Ọlọ́run ọba rẹ̀ lọ. Wa Uthman waqif ala qabri Ruqayyati yadfanuha. Dídá àkíkò tí arákùnrin tó wá fún wọn ní ìrò nípa ọ̀rọ̀ ojú ogun bó ṣe lọ, àkíkò náà ọba Uthman ní ẹni tó ṣe ká ní pé ó ń dà, ó ń bu yèpẹ̀, pé ó ń sin ìyàwó rẹ̀ tó ṣe ká ní pé ń jẹ́ ìyàwó ànábì sọlọ, ń jẹ́ ọmọ ànábì sallallahu alayhi wa sallam, tí ànábì sallallahu alayhi wa sallam tí ó sì gbà, ó sì yọ̀ǹda fún Uthman. Kódà gbogbo ohun tó tọ́ sí Uthman látara pé kò tẹ̀lé wọn lọ nítorí ilé rẹ̀ tí ń tọ́jú, tí ń jẹ́ ìyàwó ànábì, tí ń jẹ́ ọmọ ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá ní kí kó tọ́ sí Uthman. Ǹjẹ́ bí tí ìrìn àjò Ruqayya bó ṣe lọ nìyẹn, Ọlọ́run wa ní kó tán sọ́dọ̀ Uthman ọmọ Affan tí ń jẹ́ ọkọ rẹ̀. Sábà kíkó ẹni kejì tí ń jẹ́ ọmọ ànábì sallallahu alaihi wasallam tó yẹ ká tún gbéyẹ̀wò nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí, òun náà ni Ummu Kulthum. Ummu Kulthum yìí ọmọ obìnrin ní fún ànábì sallallahu alaihi wasallam, tó ṣe ká ní pé ẹni tí Ọlọ́run ní kó tó kọ ẹ̀ wáyé, òun náà ni ìyá wa gbàtàmà ní Khadijatu bintu Khuwailid. Òun náà ni Ọlọ́run ní kí kó bí Ummu Kulthum. Wa ta'addu Ummu Kulthum athalitha fi at-tartib bayna akhawatiha. Ẹ̀yìn pé Ummu Kulthum òun ní ó máa jẹ́ ọmọ obìnrin kẹta, ọmọbìnrin kẹta fún anabi sallallahu alayhi wa sallam nípa ètò àwọn ọmọ tí Ọlọ́run fún anabi sallallahu alayhi wa sallam lọ́mọ obìnrin. Wọ́n ní nígbà tí Ọlọ́run ti wá gba Ruqayya kọ́lọ́dọ̀ anabi sọ kọ́lọ́dọ̀ ọkọ rẹ̀ tó ti tọ́ba rẹ̀ lọ tí ń jẹ́ Uthman.
Anabi sallallahu alayhi wa sallam láti tó fi kẹ́ Uthman látara ipò Uthman lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam, yatazawwaja biha Uthman ba'da mawti ukhtiha Ruqayya. Nígbàtí Umm Kulthum pa fẹ́ padà tún lọ́kọ, ọmọ obìnrin tí ń jẹ́ Umm Kulthum yìí, anabi ti so igi ẹ̀ fún ta ni? Fún Uthman. Jẹ́ Uthman nìkan òun náà máa ń pè ní kí ni? Zonu rain, onímọ̀lẹ̀ méjì, tó ń pè òun nìkan náà láyé tá a wà yìí ni Ọlọ́run ní ó fẹ́ ọmọ ànábì méjì. Pé Ruqayya ọmọ ànábì ni, òun ló fẹ́ Uthman ní ọkọ rẹ̀. Nígbà tó ṣaláìsí, tí Ruqayya ṣaláìsí, Ọlọ́run ànábì tó padà tó wá fẹ́, ó tún so igi ọmọ rẹ̀ míì tí ń jẹ́ Umm Kulthum, ó so igi fún ànábì sallallahu, ó so igi fún Ruqayya sallallahu alayhi wa sallam. Wa kanat qabla dhalika inda Utba. Ṣùgbọ́n Umm Kulthum tá à ń sọ yìí, òun náà ti ṣe kí ni, ó ti ní ọkọ kan rí kó tó di pé Ọlọ́run gbé bàbá rẹ̀ dìde. Talẹ́ntò òun fẹ́ wọn ni ó fẹ́ Utayba. Utayba yìí òun náà ń jẹ́ kí ni, ń jẹ́ àbúrò fún ta ni, fún Utba tí ń jẹ́ ọmọ Abu Lahab. Jẹ́ pé àwọn méjèèjì inú ilé Abu Lahab ni wọ́n ń bẹ tẹ́lẹ̀. Sábàbí ọ̀rọ̀ ń pé Ọlọ́run gbà nẹ́bì dìde, òun náà ni ìpínyà láàrin àwọn ọmọ ànábì obìnrin pẹ̀lú àwọn ọmọ Abu Lahab nígbà náà lọ́hùn. Nígbà tí wọ́n ti wá pínyà, tí Utayba ọmọ Abu Lahab pẹ̀lú Umm Kulthum tí wọ́n ti pínyà, ẹni tó padà wá fẹ́ Umm Kulthum yìí òun náà ni Uthman ọmọ Affan radiyallahu anhum, kọ́lọ́n bá ní yọ́nú sí àwọn méjèèjì. Jẹ́ anabi sallallahu alayhi wa sallam ibi ó fẹ́ràn Uthman dé, jẹ́ ó fún ní ọmọ obìnrin méjì, ṣùgbọ́n nígbà tí ọ̀kan ṣaláìsí, òun náà ni anabi tó bí fún ní èkejì. Àwọn méjèèjì wọ́n jọ wá lóra wọn, ẹ̀yẹn ẹni tá a mọ̀ ní Uthman ọmọ Affan àti ọmọ anabi sallallahu alayhi wa sallam tí ń jẹ́ Umm Kulthum. Ṣùgbọ́n ìtàn gbé wá ń pé walam talid Umm Kulthum li Uthman radiyallahu anhu. Ọlọ́run wá ní kí ẹni tí ń jẹ́ Umm Kulthum tí ń jẹ́ ọmọ anabi sallallahu alayhi wa sallam kó bímọ fún baálé rẹ̀ tá a mọ̀ ní Uthman radiyallahu anhuma. Àwọn méjì sì gbé pọ̀. Wa tuwuffiyat indahu fi Sha'ban sanatan tis'a. Wọ́n ní Umm Kulthum yìí òun náà padà tó wá tọ̀ ọba rẹ̀ lọ lẹ́yìn ìgbà tí ó ti gbé pẹ̀lú Uthman, nígbà tí hijira tí anabi sallallahu alayhi wa sallam tó ṣe fi wálẹ̀ Madina ń pé 9, òun náà ni ọmọ rẹ̀ tí a mọ̀ ní Umm Kulthum tí ń jẹ́ ìyàwó fún Uthman ọmọ Affan, òun náà ti tọ̀ ọba rẹ̀ lọ. Wa kana an-nabiyyu sallallahu alayhi wa sallam qad jalasa ala qabriha. Wọ́n nígbà tí Umm Kulthum wá ṣaláìsí tí wọ́n gbé lọ àyè gbẹ̀yìn tí wọ́n fẹ́ lọ bú àṣírí rẹ̀ sí inú sàárè rẹ̀, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, ìwé kí wọ́n lòṣó, kí wọ́n lòṣó báyìí sí ibi sàárè ọmọ rẹ̀ tí ń jẹ́ Umm Kulthum. Fafadat aynaha. Wọ́n ní anabi sallallahu alayhi wa sallam, anabi bẹ̀ sí dami omi oje kò ní lójú. Haninan laha wa li ruhiha at-tahira, tí anabi fi ń kẹ́dùn, tó fi ń tọrọ ìkẹ́, tó fi ń tọrọ ìgẹ̀ fún ẹ̀mí ọmọ rẹ̀ tó sì ká ní pé ó tó tọ Ọlọ́run ọba rẹ̀ lọ, kọ́lọ́run bá ní yọ́nú sí, kó sì yọ́nú sí àbọ̀ rẹ̀. Wa qad qala li Uthman radiyallahu anhu. Kódà àwọn àfọwọ́n nítàn tí a bá tẹ̀rí pé àwọn olùmọ̀mí ní kò fẹ́ wáyé pé ànábì ò sọ, ṣùgbọ́n àwọn inú ìtàn, inú tíra àwọn ìtàn wọn gbé wá, wọn ní ibi tí ànábì sallallahu alaihi wasallam tí ó fẹ́ràn Uthman dé, ìwọ́de fún lọ́mọ àkọ́kọ́, ọmọ náà ṣaláìsí tí ń jẹ́ Ruqayya. Bí yóò bá dá lọ́dọ̀ yàn, Ọmọ tí yẹn fún ọmọ náà lọ, anabi tó fún lọ́mọ kejì, ó tó fún Uthman lọ́mọ kejì tí ń jẹ́ Umm Kulthum. Umm Kulthum gángan tó padà, ó tó tọ́ lọ́wọ́ bá rẹ̀ lọ. Àwọn àfọwọ́n onítàn wa gbé wá, wọ́n ní wípé anabi wípé law kana indana thalitha, law kana indana thalitha lazawwajnakaha. Wọ́n ní anabi sọ fún Usman níjọ́ náà pé tó bá ṣe ká ní pé atúnní mi ni, atúnóbìnrin mi ń lé ni, tó bá tó kù lọ́dọ̀ wa ni, torí obìnrin tó kù ńgbà tí Umm Kulthum ń tọ́ ọlọ́wọ́n bá rẹ̀ lọ nínú àwọn obìnrin anabi sallallahu alaihi wasallam kò kojú Fatima lọ radiyallahu anha. Gbé àkíkò tí Umm Kulthum ń tọ́ ọlọ́run lọ nínú àwọn ọmọ obìnrin tó kù fún anabi kọjá ta ní Fatima. Àkíkò yẹn Fatima tí ó ti wà nílé ọkọ, ó ti wà lọ́dọ̀ Sayyid Ali ibn Abi Talib. Wọ́n ní anabi sọ pé law kana indana thalitha, tó ń gbà tó ní ọmọ obìnrin míì lé ní lazawwajnaka ya Uthman, a bá fi fún wọ Uthman níbi tí ó dá sí. Anabi sallallahu alayhi wa sallam ó fẹ́ràn àwọn ọmọ yìí, ó sì fẹ́ràn Uthman tó ṣe ká ní pé ó jẹ́ ọkọ wa, débi kí wọ́n nígbà tí wọ́n ń sin Umm Kulthum yìí, qala sallallahu alayhi wa sallam hal minkum ahad lam yuqarif al-laylata ams ahla, pé ṣé kò sínú yín gbà táwọn sàhábà wà ní bèbè sàárè náà báyìí. Ànábì wa ń bèèrè pé ǹjẹ́ a lè ríyàn kan nú yín tó ṣe ká ní pé kò wọlé tọ̀ ẹlẹ́tọ̀ rẹ̀ ní òru mọ́júmọ́, ibi tí ò súnmọ́ ìyàwó rẹ̀ mọ́júmọ́. Wọ́n ní nígbà táwọn ànábì béèrè yẹn pé ọ̀kan náà sàhábà tá a máa ní Abu Talha radiyallahu anhu wa ani sahabati ajma'in, wọ́n ní ana ya Rasulullah, èmi yìí o ìyìn wọlé tọ̀ aya mi ní àná. Faqala inzil, anabi wa pàṣẹ fún Abu Talha pé wọ́n ní kó wọnú sàárè yìí, ọmọ mi tí ń jẹ́ Umm Kulthum yìí tí ń tọ́ba rẹ̀ lọ́ta fẹ́ gbégbìn yìí báyìí, ìwọ Abu Talha wọ́n ní kó wọnú sàárè. Fawariha at-turab, wọ́n ní kó bá wa bu yẹ̀pẹ̀ sí ní lórí, wọ́n ní kó bá wa tẹ̀ sínú àyègbẹ̀yìn rẹ̀. Bí a bá wo gbólóhùn yìí, a ń pé ìgbésí ayé àwọn ọmọ anabi sallallahu alayhi wa sallam lóbìnrin tí a mú wá, tí a bá ní Ruqayya ni, tí a bá sì tún ní Umm Kulthum ni, ẹ̀ ń pé àwọn ọmọ kan ni tí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nífẹ̀ẹ́ sí wa. Anabi wa fi àwọn méjèèjì fún èèyàn kan náà, gẹ́gẹ́ bí nígbà tí alákọ̀ọ́kọ́ lọ. Ẹ̀sìn wọn gbà wá láyé pé ká kọ́ ọmọ méjì pọ̀ fún yàn kan o, kì í ṣe pé ó kó méjèèjì pọ̀ fún wọn papọ̀ kọ́ o. Yẹn bí Ruqayya ni anabi kọ́kọ́ so igi ẹ̀ fún Uthman. Nígbà tí Ruqayya wá tọ́ lọ́wọ́ ọba rẹ̀ lọ, anabi tó wá padà, ó tó padà tó fún ní Umm Kulthum tí ń jẹ́ ọmọ ìyá rẹ̀, látàrí pé àná dáadáa, ọmọ ìyá dáadáa, ẹlẹ́sìn dáadáa, òun náà ni Uthman jẹ́ lọ́dọ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àtọ́lọ́dọ̀ ọba wa Allah subhanahu wa ta'ala. Gbogbo ohun tá a tó dá níbi ẹ̀kọ́ taari látara anabi níbi ìtàn àwọn ọmọ méjèèjì yìí, àti èyí tó dá taari lọ́dọ̀ àwọn ọmọ méjèèjì níbi ìtẹ̀lé àṣẹ ọkọ wọn, ìgbà fún ọkọ wọn, ìgbé pé ọmọ anabi ní mí kò fi lògbèsè ayé lọ́dọ̀dọ̀ ọkọ wọn lẹ́kọ̀ọ́, kọ́lọ́n kó ṣe ní ọ̀rùn fún wa. Èyí tá a tó wá rí lọ́dọ̀ àwọn ọkọ wọn gangan tí ń jẹ́ lọ́dọ̀ ọkọ wọn tá a mọ̀ ní Uthman ọmọ Affan, níwà tó dáa débi pé ànábì tó padà tó fún níkejì. Kọ́nà àwọn àfà tó bá wọ tó bá ní pé ohun tó fẹsẹ̀ fi ń rílẹ̀ dáadáa náà ni wọ́n tó sọ pé ànábì tó sọ pé tẹ́kẹ̀ tá a bá tó kù ni a tó fi fún ẹ. Èyí nìyẹn a rí pé kí ni Uthman dáa níwà ní lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, àtọlọ́dọ̀ ọba Allah subhanahu wa ta'ala. Gbogbo àwọn ọmọ yìí tí ń jẹ́ àwọn ẹniwájú wa níbi ẹ̀sìn tí Islam fẹ́ pé kí ni ká wo àwòkọ́ṣe eré dáadáa lọ́dọ̀ àwọn salaf, àwọn tó ṣíwájú wa níbi ẹ̀sìn wa. Ara náà ni àwọn ọmọ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, pàtàkì lọ àwa tí a jẹ́ obìnrin àtàwa tá a jẹ́ baálé, ká ti bẹ̀ nìkáwa náà ká fi ẹ̀kọ́ ẹ̀sìn àti ẹ̀kọ́ tó dùn ká fi kún ìgbésí ayé tiwa náà, káwa náà ká lè kọ ìtàn rí kalẹ̀ gẹ́gẹ́ bí tí a ṣe ń ka àwọn ìtàn àwọn ẹni rí tó ṣe ká ní pé wọ́n ṣíwájú wa lọ.
Ohun tó ti bẹ̀rẹ̀ láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, fi gba ọ̀dọ̀ wọn máa yìí, fi dọ́dọ̀ wọn sahaba ridwanullahi alayhim, kí Ọlọ́run mọ́sàbà wa sàlékún karama wọn, kó sàlékún ìyọ́nú fáwọn sahaba lọ́kùnrin wọn àti lóbìnrin, kọ́lọ́run wá sàlékún ìkẹ́ àti kòńgẹ́rẹ́ fún àwa náà, kó tì wá lẹ́yìn káwa náà ká lè rí dáadáa sí nínú ìgbésí ayé wa. Èrè báyìí náà ni a dá ìdánilẹ́kọ̀ọ́ ti tìní dúró sí. هذا وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.